Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ má jẹ́ kó block yìí, nǹkan tá a fẹ́ lò gangan, ẹ má jẹ́ kó block.
Gbogbo ẹ̀ la fẹ́ lò, ẹ má lọ fún ẹ̀ la fẹ́ lò gbogbo ẹ̀. Ah, ó náà ti ṣe wà fún sálọ wà fún sálọ. Ah, bàbá ìfọ́n mi o.
Hello.
Na me dey ever for house. All of them dey ever for house.
Yeah, let's go, let's go.
Sorry, brother.
Òṣùpá ní àní òkun ẹni ọwọ́ bàbá rẹ̀ bá tó ẹni kó lọ tún ṣe. Ìlọ́kọ́ ni wọ́n mọ àrẹ́lù. Àrẹ́lù wọn ni wọ́n jẹ́ ọmọ. Márẹ́lù mi ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀rẹ́lù. Àìlọ́kọ́ ni ọmọ àrẹ́lù. Ẹ sọ̀rọ̀ ìjọba ló lè pèpè tú ìjọba lẹ́lẹ́ ọmọ àti kẹrù. Wọ́n bá sọ fún gbẹ́dẹ́gbẹ́dẹ́ o. Ẹni kí ọmọ fi jẹ ọ̀gẹ̀dẹ̀ gbẹ́dọ̀. Ẹ kìlọ̀ fún gbálẹ̀gbálẹ̀ lápá kí ọmọ gbàrà wé bí ọmọ kálá lè máa lórí pamọ́ síbi. Ẹ sọ fún bẹ́ríbẹ́rí ìlọ̀kọ́. Ẹni kó máa wulẹ̀ bẹ́ẹ̀ sì kó sì kó lè wọ́ bá bá tẹ̀yìn. Ọ̀tún lọ̀kọ́ ti mú dà wọ́n á lè òsì lọ̀kọ́ àmúdà dẹ̀rọ̀. Agẹdẹgẹdẹ ìlọ̀kọ́. Ó ti mú dà á di ìtẹ́rí. Ìgbà tí wọ́n ń gbìmọ̀ràn tẹ́rí wọ́n fẹ́ lọ ọkọ lórí ìlọ̀kọ́ ṣubú lulẹ̀ ó tún gbọ̀nàgbọ̀nà. Ọmọ onídàá kò máa ná. Ìlọ̀kọ́ ọmọ onídàá àjò ń bẹ̀. Ọmọ onídàá kò máa ná ìlọ̀kọ́ tó yọ̀dà fòròfò.
Àìlọ́kọ́ ọmọ rẹ̀ lù. Ẹrú mọ́sá ọmọ ìṣọ́ba lóde lè tẹ̀wé ìjọba lẹ́lẹ̀ ọmọ àbíyẹ̀. Olórí ẹ̀dọ̀ ọ̀dọ́ ń bá ṣe ń bẹ lálàáfíà àrà débi gbó. Ògògó máa bọ̀ ọjọ́ pé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.